Àánú èpè ìjà kàkà lánú. Mojúbà pẹ́lẹ́ ń bẹ́ wá. Mọ́ mojúbà pẹ́lẹ́ ń bẹ́ bẹ̀. Ìbà ìbàtẹ́lẹsẹ̀ tí òkun tó ìdójúkun. Ẹ̀yin lálọ́sán, ẹ̀yin lálọ́run. Ọlọ́run ọba ló gbé ayé lẹ́yìn lọ́wọ́ o. Ẹ dẹ́kun láyé, mo ní ìjọ ṣàánú mi. Àkókò tó ga kẹ́ mo ní ìjọ ṣàánú mi. Ohun rere, ohun rere làkèrè fi gbọ́dọ̀. Ohun rere àkèrè fi gbọ́dọ̀ sádọ́dún ààrẹ ẹgbọ́n.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo sì kí ẹni tí kìí ṣe elédè Yorùbá ṣùgbọ́n tọ́lọ́run fún ní etí inú tó gbọ́ èdè Yorùbá. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kí kẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ á jọ kọ́ sáyẹ́ǹsì Yorùbá yìí, ká jọ kọ́gbọ́n ọnú ẹ̀. Iṣẹ́ tí mo fẹ́ fi sílẹ̀ yìí, òun là ń pè ní mátàgbàmọ́lẹ̀. Àjùra wa lọ́nú ayé o. Ọjọ́ orí kọ́ là ń wí o. Àjùra wa lọ. O lè lóògùn bí àrọ̀nì, kó sọ àdókọ̀kè bí ìsàpàná. Ojú jojú lọ, ẹnu jẹnu lọ, ọwọ́ ju ọwọ́ lọ, ohùn johùn lọ, ẹsẹ̀ jẹsẹ̀ lọ. Àwọn kan lè fi atẹ́gùn lásán tí wọ́n fi da gbogbo ohun tó kó jẹ, tí wọ́n fi da gbogbo ẹ̀ nù. Fù lásán tí wọ́n bá kò ní ṣiṣẹ́ kankan mọ́. Àwọn ẹlòmíín sì lè mọ lójú lásán tí gbogbo ohun tí ń bẹ lára rẹ̀ ó sì parẹ́. Ee, Ọlọ́run àti màyé o. O ti fi wá mayé o, ayé sì ti wá mọ̀ wá. Ọlọ́run, má jẹ́ ayé ó fi aburú dá wa mọ̀. Má jẹ́ káyé ó fi ayé aburú, má jẹ́ wọn fi hàn wá tọmọtọmọ. Ọlọ́run má jẹ́ ayé ó fa ayé hàn wá o. Ọlọ́run, a bẹ̀ ọ́ o. Lọ́sàn-án, lóru, láàárọ̀, níyàlẹ́ta, má jẹ́ káyé ó fa ayé hàn wá. Mélòó alára wa. Ẹ wò mí, orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Èmi ò fiṣẹ́ yìí lẹ̀ torí kẹ́ lè ṣe dánsáàkì mi o. Ha! Jagunlabi lẹ̀ ń wò ó. Ẹkùn rárá rárá. Bá a ṣe bá a lọ́wọ́ àwọn tó bí wa tí wọ́n yọ̀ǹda ẹ̀ fún wa. Nígbà tó bá mú gbogbo ogún lẹ́yìn tó kó tó kó tọrẹ, ṣé òun tó wá dáa ni? Bọ́ọ̀ bá fi tí bàbá tiẹ̀ lẹ̀ wọ́n náà ní tí bàbá ẹlòmíì gbà. Kílẹ̀ wí? O ò ní rí tí bàbá ẹlòmíì gbà. Ẹ jẹ́ ká ṣe àánú. Kí ni wọ́n wí fún yín? Ẹ jẹ́ ká ṣàánú. Ká lè rí àánú gbà níbi tójú wa ọ̀tún. Wọ́n pèrò ọ̀rọ̀ wo ni bàbá yìí sọ yìí? Ibi tí ọmọ rẹ̀ rìn dé tí wọ́n ò rìn dé bẹ́ẹ̀ ń bẹ, tó jẹ́ pé iṣẹ́ tó ṣe lọ́mọ rẹ̀ ọ̀jẹ̀ ń bẹ. Ẹ̀san dáadáa tí wọ́n náà ṣe òun ló kóhùn. Ẹlòmíì ọkà yóò ké ní bọ́mọ rẹ̀ bá jáde ńlé. Ńgbà ṣe ọwọ́ ọ̀wọ́ náà mọ́, ọkà yóò ké mọ̀nà. Àmọ́ tọ́kàn rẹ̀ bá ti balẹ̀ yìí pé ṣé ọmọ mi, ìyà ò ní jẹ ẹ́, ìwọ náà ò fi bí pààyàn ni, ìyà ò ní jẹ ìwọ náà gbàyàn kalẹ̀ lọ́jọ́ ṣòro ni, ìyà ò ní jẹ ìwọ náà ò fìyà kúnyà fọmọ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ ni, ìyà ò ní jẹ òsèké ta ẹgbẹ́ rẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Má dàgbà mọ́lẹ̀ òun ní ṣe yìí. Ìwọ tó bá jẹ́ dókítọ̀, gbìyànjú kó oníṣẹ́ yìí lọ́wọ́. Ìwọ tó jẹ́ ẹnjìníà, gbìyànjú kó ṣe iṣẹ́ yìí sọ́dọ̀. Ìwọ tó bá jẹ́ wòlíì, ṣe é sílé. Ìwọ tó jẹ́ lọ́yà, ṣe é sílé. Ìwọ tó jẹ́ ọlọ́pàá, ṣe é sílé.
Ìwọ tó jáàmì àbí sójà ṣe é sílé, ìwọ lọ́ọ̀yà ṣe é sílé, adájọ́ ṣe é sílé, kára kátà ṣe é sílé, gbogbo abiyamọ òdodo ẹ̀ ṣe é sílé. Wọ́n sọ ọ̀rọ̀ kan fún wa nígbà tí ọdún ń bọ̀. Mo ní bákan méjì lẹlòmíì ń bá lọlé. Ẹlòmíì ń lọlé pé ó lọ kí àwọn òbí ẹ̀ tí wọ́n tún ṣe kinní yẹn fún. Ẹ̀wọ̀n kinní yẹn tí wọ́n sì fún, wọ́n tún ro lágbára níjẹ́ bẹ́ẹ̀. Ìyá ẹlòmíì ò ní fún nígbẹ́rẹ́, bẹ́ẹ̀ ni ò ní fún lọ́sẹ̀ tí ó wẹ̀. A ní Àdìsá, Àrẹ̀mú, gborí rẹ̀ wá. Ìyá yìí wọ́n máa kọ ibi àdúrà sí, ibi àdúrà wọ́n máa kọ́ lé lórí, bẹ́ẹ̀ ni ó sì rí. Tọ́ba díjọ́ kejì àbíjọ́ kẹta, tọ́ba yìí tó ṣẹ́jú sí ìyá rẹ̀ pé màámi, wọ́n bá dókè odò, ó ti yé ìyá rẹ̀ pé ọmọ òun lọ nù. Kò ní parí ìyàwó, ìyá ò ní pariwo ọmọ rẹ̀. Ẹlòmíì sì ń lọ nítorí pé ó fẹ́ lọ sakun pé àwa Lọ́ńdọ̀nù làwa ń gbé, àwa ń ná dọ́là lọ́rùn, dọ́là tó ná òun ó sì jẹ́ kọ́tà rẹ̀ òfin pìtàn. Mo ní wọ́n máa gba àdírẹ́sì lẹ́nu, wọ́n máa pa fún mi nọ́mbà ẹ̀, òtí wàá yàtọ̀ ń sìn. Àwọn tó wọ́n fẹ́ wo bí ìyọ́ jẹ lára rẹ ni. Àní lágbájá ti yàtọ̀ dáadáa nísìn. Ebi sáà tí wọ́n ń ṣe làbúrò lè kejì rẹ náà ń ṣe. Bóun wá tí a wá sí. Ọkàn rí pọ̀ padà síbi iṣẹ́ rẹ ni nǹkan ọ̀bá ní dààmú. Kọ́ni mélòó? Ẹlòmíì lọ ilé ọdún àìmọ̀kan rẹ̀ fòlòfòlò falàfòlò tí ń ṣe káàkiri, wọ́n kàn pa fíìsì àrísìkì rẹ̀ mọ́ lára ni. Yóò débi sẹ́ńbọ̀ bá padà sílùú tí ń gbé, wọ́n sọ pé láwájá adá ọdún lẹ́nu iṣẹ́, tàbí kí láńlọ́ọ̀dù ó lóun gbalé lọ́wọ́ rẹ̀, òun gba ṣọ́ọ̀bù lọ́wọ́ rẹ̀, kí gbogbo nǹkan dá wẹ́lu. Ẹ máa rí jàǹkáríwọ̀ máa bò lọ́tún, jàǹkáríwọ̀ máa bò lọ́sì. Ọ̀pọ̀lọpọ̀ tó lọ ilé ọdún wọ́n ń fara kó. Ọ̀pọ̀lọpọ̀ kì í dúró láàyè ibi tọ́ba yẹ kó dúró sí, fòfòfòfòfò bí ti ń wọlé ẹ̀gbọ́n ni wọ́n máa wọlé, wọn ránṣẹ́ òun ní kiri ẹ̀bọ bẹ̀ kí ojú wá wò ó sì rí, ojú rẹ̀ ti rí. Tá a bá lọ ibìkan, à á para ẹni mọ́ ni, àì máa ranjú káàkiri bíi tolóńgbò. Ṣe rí iṣẹ́ yìí? Àwọn àgbàlagbà tó bá nípa àwọn ọmọ wọn láṣẹ pé ẹ wálé, ìgbà ọdún ni kì í ṣègbà ọdún wọn ayé ẹ tẹ́wọ́. Wọ́n pín kárí gbogbo àwọn ọmọ ẹ ṣáà máa já sára. Àwọn ọmọ ò ní mọ ohun tí wọ́n gbé láwọn lọ́wọ́ pé káwọn máa lò, wọ́n kàn mọ̀ pé àwọn ń lò ní ayé àwọn sì ń ṣe gbẹdẹmukẹ. Oògùn owó kọ́. Òníṣẹ́ lọ́wọ́ ọ̀kọ́ sí ọ̀kàwé oníwọ̀n lóògùn àwúre, wọ́n fẹ́ ránṣẹ́ pa ládùúgbò. Wọ́n á bá ní ọlọ́sanwó NEPA, ọlọ́sanwó káńsù, kọ́ lọ sanwó ní sẹkítẹ́rìàtì, ìwọ náà ní kọ́ lọ kínní, ìwọ ní kọ́ tẹ̀lé gbá káàkiri, yóò fẹ́ sùn ọ̀pá, ibi wọn lọ ń wọ́ọ̀gùn àwúre. Òníṣẹ́ lọ́wọ́, àálọ́jà tá a tà là á jókòó tí là á máa bẹ̀ lọ́hùn lé lórí. Àwọn ọmọ wọn ti wá nǹkan ajé fún wọn, ohun tá yóò fi ní gbajé ọwọ́ wọn, òun lélẹ́yìí má tàgbà mọ́lẹ̀. Bí ayé bá mú ẹ̀kọ́ rẹ̀ káàkiri, àwọn èèyàn tí wọ́n mú ẹ̀kọ́ rẹ̀ káàkiri, àbí wọ́n fẹ́ bí pàǹpá rẹ̀ torí pọ́lọ́hùn ní kọ́ máa mọ̀ ọ́ sí i. Àdàkìlọ́ adé títí ẹ̀ òun rí sẹ́gbà ẹnjìníà kan náà jọ ni wá, lọ́ọ̀yà kan náà jọ ni wá, kí ló wá dé? Wọ́n máa wá bí wọ́n ṣe tẹ ọ̀tá rẹ̀ rì, ìwọ náà wàá ní bí wọ́n bá ti já sára wọn fọwọ́ ara wọn síra wọn ni. Ẹ gbìyànjú ẹ lọ tọ́jú ẹ̀kọ́ eléwé. Ètò mi tẹ́ ẹ bá ti gbọ́, tẹ́ ẹ bá ti gbọ́ Lukman ọmọ Àyàndáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà mẹ́, kì í ṣèmi o. Àwọn èèyàn ń lorúkọ mi ṣùgbọ́n owó ẹ dákun ẹ ṣọ́ra sí o. Àwọn èèyàn sì ń lo gbogbo prógáàmù mi tí wọ́n lọ́ọ́ fi sí YouTube. Ẹ́ ọkùnrin kan máa ń pè ní Aminu Fatai, ọmọ Kútọ́nù ni. Gbogbo prógáàmù mi pátá òun lọ́ọ́ fi sí YouTube. Tẹ́ ẹ bá ti rí, tẹ́ ẹ bá ti lè gbọ́ ohùn mi, èmi ni.
Mo ti ń sọ lórí ètò nísì pé ẹ lè máa pè mí kí n má gbé kọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà kẹ́ ti rí i pé ibi tí mo wà mi ò lè píìkì kọ́ ni. Láàárín ọ̀pọ̀ èrò mi ò fẹ́ gbé kọ́. Mo ní tí ó ń jẹ́ ó yé wa pé àwọn èèyàn dá ohùn mi mọ̀ púpọ̀ jù. Láàárín èrò wọn dọ̀ọ́dún wọn máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ ní ètò kẹtẹ́ tí ẹ ṣe, ọ̀rọ̀ kẹtẹ́ tí ẹ sọ, èmi ò sì láìkì kan bẹ́ẹ̀. Ẹ kàn rí mo fi gbogbo ẹnu kọlà bíi tàǹgìrì ni, èmi náà máa tijú díẹ̀. Máa tijú, máa tijú púpọ̀. Máa tijú púpọ̀. Nígbà bá dáyàn dúró láàárín èrò tàbí inú ọkọ̀ tẹ́ ń béèrè ọ̀rọ̀, èmi yẹn sọ̀rọ̀ o. Mo rántí ọdún tí a lọ, tí mo kọ́ lọ Abidjan. Wọ́n bá gbé kan nínú àwọn program mi, mo bá gbọ́ wọ́n kálukú ń play lọ́tún, wọ́n ń play lọ́sì, mo sì àfẹnù mi kán bí mo wà. Gbogbo ẹni tí ń pè mí bá gbé kọ́ mọ́, mo yà fi sí flight mode tí kò lè wọlé mọ́. Gbogbo bí wọ́n ti ń sọ̀rọ̀ mi tí wọ́n ń gbọ́ ètò, wọ́n sẹnu kẹ́mú ni mo sá ń wò. Àbálọ àbábọ̀ àwọn tó ti mọ̀ mí tipẹ́tipẹ́ àti mọ́tò kan tó wà níwájú wa tí wọ́n wà lẹ́nu tí wọ́n dá dúró lẹ́nu bọ́dà táwa náà padà dúró tí wọ́n gbogbo èrò bọ́lẹ̀ wọ́n ní bàbá olómi tútù ìyá ẹ̀ bí gbogbo wọn ṣe rọ́bù mí nìyẹn. Ẹni ibi ni ó sọ pé kéèyàn má mọ̀ wọn, ṣùgbọ́n wàhálà àwọn èèyàn pọ̀ ní níbi béèrè lọ́tún béèrè lósì. Ẹ má bínú pé ọ̀rọ̀ mi pọ̀ díẹ̀, ẹ gbádùn mi o, ẹ dákun o. Ṣe rí iṣẹ́ yìí kí n sáré ṣe ní pápá fún wa torí dátà. Ẹ lọ wá ẹ̀kọ́ 16 tó jẹ́ ẹ̀kọ́ eléwé báyìí, 16, 16 ní jẹ́ bẹ́ẹ̀. Ìṣàwùrú 16, odidi atare 16, obì àbàtà 16, orógbó 16. Kí lẹ́ni mo wí? Orógbó 16. Tẹ́ ẹ bá gbọ́ dáadáa ni mo tútù wí yẹn. Ẹ wàá lọ wá òǹbẹ̀, ẹyẹ òǹbẹ̀ tó jẹ́ àbúrò fún àdán. Ẹ wá òun náà 16. Ẹyẹ kowé dúdú, kowé dúdú tó dórí jìnnà tó pé dáadáa, ẹyọ kan lòun ẹ wàá fi ṣe láàárín. Egbò túnde ìdí 16 yọ wà ńbẹ̀. Ẹ tó yíká rẹ̀, ọ̀gẹ̀dẹ̀ tó ti pọ́n tòun ti epo rẹ̀ ẹ já lẹ́yọ kọ̀ọ̀kan ni o, ẹ wàá tó yíká àgbàdà yẹn 16, ẹyin ìbílẹ̀ 16. Osùn búkẹ̀, ẹ mo sùn tá a pè lóṣù búkẹ̀, oṣù àdò ọ̀tọ̀, oṣù búkẹ̀ ọ̀tọ̀ lòun. Ẹ lọ ọ̀dọ̀ àwọn àgbàlagbà tó jẹ́léwé ọmọ wọn ò fi hàn yín. Láàrin méjèèjì ìkan pupa jù kan lọ, wọ́n ṣàlàyé ẹ̀ fún yín pé búkẹ́ ní àdò ní. Ṣé à ń gbọ́ mi yé báyìí? Oṣù búkẹ́ ní kẹrà 16 òun náà ti jẹ́ 16. Ẹ tó yí káànú àpẹ náà. Ewé oríjì tútù mìnì jọjọ, ẹja ni, ẹ dákun ẹ má rà, ẹja ni, ẹja ni. Ẹ lè ti wá èlò rẹ̀ kalẹ̀ láti bí ìjẹta o, kọjá pé àwọn ewé tẹ́ lò yẹn ẹ jà ló ẹ ń já báyìí, iṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣe rí ewé oríjì yìí, ẹ jà yọ pọ̀, ẹ wàá kó tẹ́lẹ̀ apẹ. Apẹtẹ kó tẹ́yì kó tó di pé ẹ máa to àwọn tí bí yẹn sí. Ẹ wá òrí, ẹ gé sí 16, ẹ gé sí 16, òrí shea butter, ẹ tò sínú apẹ yẹn, òrí yẹn. Tẹ bá ti wá tò òrí yẹn, ẹ wàá to ẹ̀kọ lé lórí. Ẹ ẹsẹ̀ to ẹ̀kọ lẹ́yìn ìgbà tí ẹ bá ti kó ewé oríjì tẹ ti tó lé lórí, ẹ wàá ṣe kó ẹ̀kọ lé orí òrí yẹn ni o. Ẹ wàá máa to gbogbo àwọn Èlò yòókù ẹ̀ tó le. Ewé afẹ́ lóru òun ní ọgbẹ̀yìn. Ewé wẹ̀ ní jẹ́ ewé afẹ́ lóru. Ẹyẹ ọ̀bà ní jẹ́ bẹ́ẹ̀, àjẹ́ ọ̀bàlẹ́ òun lẹ́ tò lé lórí gbẹ̀yìn. Tí ẹ bá ti bẹ̀rẹ̀ jíjó oògùn yìí, ẹ gbọ́dọ̀ ṣí o. Ẹ ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé ìgbà wo lẹ́ fi ẹyẹ kowé sí? Ẹyẹ kowé lẹ́ fi sí gbẹ̀yìn. Ewé afẹ́ lóru òun ni ó bo gbogbo ẹ̀ dàrú. Ṣe rí, tó bá jẹ́ pé orí colpot lẹ ti jó, àdògán ní jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ fi epo pupa, ẹ fi yí àrò náà ká lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́ta. Tó bá jẹ́ pé àrò ìbílẹ̀ onímẹ́ta yẹn bá ní, ẹ fi yí ká lẹ́ẹ̀mẹ́ta, àyíká lẹ́ẹ̀mẹ́ta. Ọyẹ máa gbá sí, ẹ máa gbá sí, ẹ máa gbá sí. Ètò ẹ máa kó náà mọ ní jẹ́ bẹ́ẹ̀, torí ẹ lè tú yóò bá mi lọ bò mí. Ẹ bẹ̀rẹ̀ sí ní jó, ẹ máa jó, ẹ máa jó, ẹ síríọ̀sì tí ni o. Àyè máa jó sẹ́yìn lọ́wọ́ ká máa ṣe fòkìfòkì káàkiri o. Ẹ gbìyànjú ẹ ra nǹkan síbi tí ẹ bá ti ń jó lọ́wọ́. Ẹ ra nǹkan síbi sẹ́tẹ̀ǹsì yìí ní nǹkan jíjẹ lóríṣiríṣi. Gbogbo àwọn tó bá ti ń débẹ̀ ni wọ́n máa jẹun, ẹni wọ́n máa jẹ, ẹni wọ́n ẹ máa ẹni wọ́n ń pè ẹ̀kọ́ tí kalẹ̀ ńbẹ̀ o. Ọtí kọ́ ni mo ní ẹ̀kọ́ kalẹ̀ o. Kódà bó jẹ́ bisikíìtì, bó jẹ́ ẹ̀pà, bó jẹ́ ọ̀gẹ̀dẹ̀, bó jẹ́ ẹ̀sà kan ara gbogbo ẹ̀ kalẹ̀ káwọn èèyàn máa panu. Kí lẹ wí? Tó bá ti rí pé ẹ ti rí pé irun rírun oògùn, ẹ ṣì ẹ wàá yípo. Ìmọ̀ àgbà táìmù díẹ̀, ó ṣòro ojú o. Tí a bá kó ìyá láti bí aago 6 àbí 7 àárọ̀ títí aago 6 ẹ bọ̀ mbẹ́. Tó bá jẹ́ pé èédú lẹ́ lò, ẹ ra èédú kọ́pọ̀. Tó bá jẹ́ igi lẹ́ lò, ẹ wá igi akọ igi gidi, ẹ gbá sí gidi, ẹ kó náà mọ́ nídìí. Ẹ bá wá jó tátó dóògùn, adébíyá lọ wáyé. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group ní. Gúrùpù ta ní ọjẹ́ 22 tá à ń pè ní 22. Olómi tútù ọba ìràwọ̀ ọjẹ́ 11. Life Spiritual Solution eléyìí jẹ́ 10. A dẹ̀ ní private room, yàrá àṣírí. Kí là ń ṣe mbẹ́? Àgbégún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là ń sọ̀rọ̀ ibẹ̀ la ti ń bára wa fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Ẹni a bá fẹ́ join wa, ọ̀fẹ́ ni láti béèrè àlá yín lọ́fẹ̀ẹ́ pẹ̀lú nǹkan tẹ́ máa ṣe sí á fún yín lọ́fẹ̀ẹ́. Àbí àwọn iṣẹ́ kan la bá ṣàlàyé lórí ẹ̀ ní òye yín dáadáa, á ṣàlàyé ẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́. Àbí ẹ sáré gbé ọ̀rọ̀ kan wá emergency pé ẹ dákun, nǹkan báyìí ṣe báyìí, kí la lè lò sí, á ṣàlàyé ẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́. Àwọn ewé tí ó bá yé yín, á ṣàlàyé ẹ̀ fún yín bẹ́ẹ̀ ti ṣe lọ́fẹ̀ẹ́. Kò ṣe jẹnu kí ẹ bá bá ń já ewé o, tá a bá bá yín gọ́gù bóyá bí ewé rẹ̀ tàbá bá rí inú igbó, á jà á fi hàn yín pé òun rèé, á ṣàlàyé ẹ̀ fún yín bẹ́ẹ̀ ti ṣe yéké yéké kò ṣe rí nù. 5,000 ẹ fi wọbẹ̀, ẹ sì máa san 5,000 bó ṣùgbọ́n àti parí. Sẹ́mi lédè French, sẹ́mi náà lẹ́tọ̀ máa san bó ṣùgbọ́n parí. Ó dùn púpọ̀, ibẹ̀ dùn púpọ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n ní bẹ́ẹ̀, àwọn èèyàn gidi ló wà ńbẹ̀. Àwọn yòókù náà o, àwọn èèyàn gidi ló wà ńbẹ̀ o. Àwọn ọmọlúwàbí gidi tààrà, àwọn ni wọ́n wà ńbẹ̀. Kódà ẹlòmíì ò sí nínú private yìí tó jẹ́ pé ń sanwó yìí lóṣù, tó dẹ̀ jẹ́ pé private kọ̀kọ̀ ni wọ́n ti ń bá mi sọ̀rọ̀ wọn tí ò papọ̀ mọ́ tó bá yá wọn wà nínú gúrùpù. Ṣùgbọ́n tó bá fẹ́ béèrè nípa ìrìn àjò rẹ, ọ̀tọ̀ nìyẹn, kò papọ̀ mọ́ gbogbo èmi ní private àbí public o, ọ̀ sanwó ẹ̀ lọ́tọ̀. Àbẹ́ bá bẹ̀ wá ń sẹ́, ẹ̀ sanwó rẹ̀. Tẹ́ bá ní abáyín fi DHL gbé, ẹ̀ sanwó rẹ̀, tàbí ẹnì ká bá yín fi mọ́tò gbé, ẹ̀ sanwó rẹ̀ o, ẹ̀ là lọ́rọ́ o. Tẹ́ bá wá wọnú public yìí o àbí private o, òfin wà o. A máa ń lo àwọn fídíò kan, bóyá a bá rí àwọn fídíò kan tó yẹ pé ọkọ̀ yẹn lọ́gbọ́n, bóyá àwọn èèyàn ṣe é, àbá rí skit kan táwọn èèyàn ṣe kẹ́kọ̀ọ́ wà ńbẹ̀, á mú wá nu gúrúùpù náà. A ní ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lórí nǹkan yìí, á tún ṣàlàyé tó kún kẹ́kẹ́ sí abẹ́ fídíò náà tó dẹ̀ ń jẹ́ ẹ̀kọ́ ìmúlò fún àwọn èèyàn wa. Ṣùgbọ́n wọ́n tẹ́ ẹ bá ṣe admin, má post rẹ o, má post ẹni fídíò. Tó bá post ẹni fídíò, á kọ́kọ́ delete ẹ̀. Ṣùgbọ́n tó bá ń ṣe lemọ́lemọ́ àti wá àti fídíò rẹ wọ̀ ìta ni.
Tẹ́ ẹ bá rí fídíò tẹ́lẹ̀ kó ṣe wá lóore, ẹ fi hàn mí, ẹ pé ẹ jẹ́ ń wò ó, tàbí kan nínú àwọn tó bá jáde, bí wọn náà bá fẹ́ jáde méje ká mọ̀. Wọ́n wò ó, wọ́n bá ti wò ó, wọ́n bá ti ní ẹ̀kọ́ tó wà ńbẹ̀, wọ́n post ẹ̀, wọ́n sì sọ̀rọ̀ sí lábẹ́ ọ̀tán. Ẹ má post sticker o, bóyá ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa ni o, àbẹ́yìn tẹ́ ti wà ńbẹ̀ náà ti pẹ́ o. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ṣe birthday, tó bá jẹ́ pé ìyàwó ló wà ńbẹ̀, má post ọkọ rẹ̀. Tó bá yẹ kọ́kọ́ ló wà ńbẹ̀, má post ìyàwó. Ẹ má post, ẹ̀yin tẹ́ bá wà ńbẹ̀ ni ẹ post ara yín pé èmi Àbẹ̀bí mò ń ṣe birthday lónìí o, ẹ̀yin yẹn ṣàdúrà fún mi. Fọ́tò ẹ̀yọ̀ kan náà láàyè sígbà yín kẹ́ post. Láàrin jọ́ kẹ́ni, jọ́ kejì, jọ́ kẹta, fúnra ara mi máa yọ fọ́tò yẹn kú mbẹ́, màá delete ẹ̀. Ṣó ti yé dáadáa báyìí nísìnyí? Ó sì wù yín fúnra yín, ẹ lè tún delete ẹ̀, tọ̀rẹ́ lómi ọ̀ like kọ́ máa ṣí àfọ́tò rẹ̀ káàkiri. Ẹ gbọ́ báyìí. Mo wá bẹ̀ yín o, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá wọ bẹ̀ o, ọ̀dọ̀wọ́ yín o. Torí pé àníyàn tẹ́lòmíì bá wá, òun ni kọ́ máa lé àwọn obìnrin kí. Ẹ ṣe sùúrù o. Ẹ̀yin obìnrin náà tẹ́ bá bára yín bẹ̀, nísìnyí ẹ máa lọ kọ lẹ́tà sí àwọn ọkùnrin pé ẹ pẹ̀lẹ́ sá o, ojú yìí ojú ó dàbí pé mo mojú yín bì kan. Kò sí ohun tó kàn mí o, ohun tó bá bá wa ni, ẹ má fẹjọ́ kan sùn mí o, mo wí tèmi o, yọ yẹ wá o, kò ní yẹ lẹ̀. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa nù WhatsApp group? +234 8032983298, +234 8032983298. Ṣẹlẹ̀ yìí mo fún yín hotline mi nìyẹn, ẹ mú ọ̀dọ̀ ẹ̀ tilẹ̀kùn mọ́. Tẹ́ bá ti pè é direct tí ò lọ, mi ò sí ní Nàìjíríà ni, ẹ jẹ́ n fún yín nọ́mbà kan sí, tó jẹ́ nọ́mbà orílẹ̀-èdè Benin. Nọ́mbà gbogbo country kọ́ la lè fún yín, country méjì tí ń fún yín náà ni, àwọn yòókù ìní fún yín láwọn yẹn. Ṣùgbọ́n torí Nàìjíríà yìí nìkan ní kẹ́ ẹ ti máa bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀, máa máa respond. Ṣé ti yẹ yín dáadáa báyìí ní? Ẹ jẹ́ n fún yín ní ti Benin náà sí, +229 54651928, +229 54651928. Láti pè wá sí àkíyèsí, ẹ̀yin èèyàn mi tí ẹ wà ní orílẹ̀-èdè Benin, a ti fẹ́ kúrò ní Àgbálílámẹ̀ níbi tí a wà nísìn. Kí ló wá dé tó fi rí bẹ́ẹ̀? A gbọ́dọ̀ ṣàlàyé fún wa kó yéra wa. Ìgbà ẹ̀rùn lágbálẹ̀ o, àwọn ọmọ yìí pé ilé omi lẹ́gbẹ́ ni. Omi náà ó ti pọ̀ jù. Ó aríre ń bẹ lásìkò yìí, omi náà pọ̀. Ṣùgbọ́n tá a bá padà kó débi tá à ń kó lọ, ń jẹ gbogbo ilé ọmọ. Ṣètì gbọ́ dáadáa báyìí, á dára fún wa o, yọ yẹ wa o, kò ní yẹ ẹ lẹ̀. Ọyẹ ẹ máa bá ń kà lọ, ẹ máa bá ń kà lọ.
Jòjòrò mọ̀gá. Ẹ̀wò ẹyẹ àgbààgbà. Ẹyẹ lọ sóde òjòjòrò mọ̀gá.
Ṣẹ́rí tẹ́ ẹ bá ti jó tán, ẹ lè pò mọ́ sẹ́mbẹ̀, bó sì wù yín, ẹ lè rọ́ sínú nǹkan kan, bẹ́yẹ inú ke white kan ẹ rọ́ sí. Ṣẹ́rí iṣẹ́ yìí, ohun tó wù yín ni kẹ́ ẹ pò ó mọ́. Tó bá jẹ́ dókítọ̀, kó tó wọnú ọ́fíìsì rẹ̀ gbàrà já sára, lẹ́yìn ìgbà wọ́n bá ṣàdúrà tán já sára. Tí wọ́n bá gbé iṣẹ́ kan wá, tí ó bá jẹ́ pé iṣẹ́ tó jẹ́ pé àwọn àgbàlagbà ló wà nídìí ẹ̀, wọ́n gan ó ti rí i pé ò gbọ́dọ̀ dáwọ́lé. Èyí tó bá sì jẹ́ kó ti di kàráǹgídá pé ó fẹ́ ṣiṣẹ́ yìí, wọlé lọ́lọ́ já sára pé iṣẹ́ yìí mo fẹ́ ṣe é ni. Bó bá ti wá bẹ̀bù yìí sọ́wọ́ ṣàdúrà sí ẹ má ṣe, ẹ jẹ́ ńlá kó yé wa dáadáa o. Tó bá jẹ́ pé iṣẹ́ tí wọ́n gbé wá, iṣẹ́ àwọn àgbàlagbà ni, tó bá yẹ kó ṣe é fúnra ara rẹ̀ ọmọ, tó bá ti rí i pé iṣẹ́ yìí iṣẹ́ tó kàráǹgídá ni, ọ ò fẹ́ kó wọn ò sì fẹ́ kí wọ́n dìde ogun sí ọ lọ́ọ́ já sára, ọ wà ṣàdúrà sí yọ pọ̀. Ẹ yọ̀ǹda ẹ̀ fún mi, ẹ jẹ́ ń ṣe, ẹ bò mí láṣìírí, ẹ má já sí mi ò tú. Ẹ dárí mi, ẹ má dojú ìjà kọ mí, ẹ wà là. O lè bù ú sọ́wọ́ kó fi mínírààsì lò ó, soft drink o lè fi lò ó, ntọ́ ọba mu o lè fi lò ó, o lè fi mílíìkì lò ó, wọ́n wọ́ fi lò ó. Ṣùgbọ́n tọ́ ọba ti lò ó tọ́ parí iṣẹ́ tó fẹ́ ṣe tán, gbìyànjú kó lọ ṣe sàrà kíákíá, kó lọ ṣe sàrà. Kódà bójú ń bára lọ mú, kódà bó jí àgbọn làámọ́lẹ̀ kí gbogbo ayé ọjẹ́ ọ̀tán. Sórí iṣẹ́ tí mo fi lẹ̀ yìí, ẹ dúpẹ́ fọlọ́run.
Ó fẹ́ dáwọ́lé ọjà kan ni, àbí nǹkan kan ló fẹ́ ṣe ni, gbìyànjú kó máa lo sẹ́yìn. Tó bá jẹ́ pé tó bá dáwọ́lé iṣẹ́ ìgbésí ó ti bẹ̀ jáde, wọn ò ní jẹ́ orí ṣe. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kí ni ìdá gan ni o, ọ̀dà gan ni, jẹ́njá ọ sí. Sórí bó ṣe wà yìí, tí o bá fẹ́ ra ilẹ̀ kan, tí wọ́n sọ fún ọ pé ilẹ̀ yìí wọ́n fẹ́ tà fún ọ, tó bá jẹ́ pé ilẹ̀ tó bá dáa ni, gbìyànjú kó bu yẹ̀pẹ̀ orí ẹ̀. Tó bá ti wá bu yẹ̀pẹ̀ orí ẹ̀, bu ẹbu yìí sí, ṣàdúrà sí, lọ́ọ́ da yẹ̀pẹ̀ yẹn sórí ta within 7 days. Tí ó bá yẹ kó ra lẹ̀ yẹn, ó rí fúnra rẹ̀. Tó bá yẹ kó ra, ó rí àwọn àpẹẹrẹ tó máa rí, ẹ lọ́ọ́ dán wò. Ohun tí mo filẹ̀ fún yín lónìí yìí, ó ju ká bùyàn ní 10 million lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Àṣírí pọ̀ ní ẹ̀, pàápàá jùlọ wọ́n tó bá ń gbẹ̀bí. Èyí tẹ́ ẹ̀ máa ń gbẹ̀bí, àwọn aláboyún tí bá ń wá, ẹgbìyànjú kẹ́ ẹ máa tọ́ lé wọn lọ́wọ́. Ọ̀yá tẹ́wọ́ ẹ̀, já sára. Àbúbìnrin wà lórí ìkúnlẹ̀, já sára. Lágbára Ọlọ́run, wọ́n bá ti ń fẹsẹ̀ ọ̀sún ọ̀sẹ̀ ọ̀sún kúnlẹ̀, wọ́n máa fi tòsì dìde ni. Àǹfààní ẹ̀ pọ̀ ju owó ẹ̀ lọ o, dára fún wa. Lórí ẹ̀kọ́ eléwé, eléyìí ló jẹ́ part 2. A máa tẹ̀síwájú lórí ẹ̀kọ́ eléwé lọ́jọ́ mi, ọjọ́ rẹ̀. Orúkọ mi ní Lukumanu ọmọ Àyẹ́dàrí lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, ẹ̀ máa bá a kálọ. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa.
Ẹ̀yà tọwọ́ bójú o, àánú ewé ìdájàgà lánú. Mojúbà pẹ́lá ń bẹ́ wá. Mọ́ mojúbà pẹ́lá ń bẹ́ tẹ̀. Ìgbà ìbàdàlẹ́sẹ̀ tó kùn tó ìdójú mu. Ẹ̀yin lálọ́sán, ẹ̀yin lálọ́rú. Ọlọ́run ọba ló gbé ayé lẹ́yìn lọ́wọ́ o. Ẹ dẹ́kun láyé, mo ní kí ọ̀sán àánú mi. Àkókò tó